Ìjà bẹ́ sílẹ̀ láàrin Pasuma àti ẹgbẹ́ MAN. A ti mú ẹjọ́ lọ sọ́dọ̀ ìyá Pasuma, ẹgbẹ́ MAN. Bí kì í bá ṣe ti màmá gbajúmọ̀ olórin fuji ní Alhaji Wàsíù Alábí Ọ̀dẹ́tọ́lá tí gbogbo èèyàn mọ̀ sí Pasuma, ìyẹn Alhaja Adijat Kubura tí wọ́n tún ń pè ní ìyàwó Ànábì, tó dá sí ọ̀rọ̀ náà, bóyá ní ìjà àárín Pasuma àtàwọn ẹgbẹ́ tó ń gbé kásẹ̀tì àwọn olórin jáde lórílẹ̀‐èdè yìí, ìyẹn Music Advertisement Association of Nigeria, MAN, kò bá lágbára kọjá sísọ, pẹ̀lú bí wọ́n ṣe láwọn ẹgbẹ́ náà pé Pasuma láti kọrin fún wọn níbi ayẹyẹ ìwúyè ẹgbẹ́ wọn, ṣùgbọ́n tí wọ́n ní Pasuma yẹ̀yẹ́ wọn pé òun kò lè kọrin níbẹ̀. Ẹ ó rántí pé kì í ṣe ìgbà àkọ́kọ́ rèé tí ẹgbẹ́ àwọn mákẹ́tà àti gbajúmọ̀ olórin yóò jà, tí wọ́n sì ní báwọn àgbà ẹgbẹ́ kan ṣe máa ń sọ pé kí gbogbo ọmọ ẹgbẹ́ má ṣe tà tàbí polówó kẹ́sẹ̀tì olórin tí wọn kò bá gba tiẹ̀ ló jẹ́ kí ọ̀pọ̀ ẹgbẹ́ olórin dọ̀tá wọn. Kódà tí wọ́n ní bí aṣíwájú àwọn olórin fuji Alhaji Wàsíù Ayinde Marshall ṣe máa ń pàṣẹ fún ààrẹ ẹgbẹ́ náà tẹ́lẹ̀ kan pé kó má ṣe gbé kẹ́sẹ̀tì ẹni tí kò bá gba tiẹ̀ jáde ló jẹ́ kí ọ̀pọ̀ àwọn gbajúmọ̀ olórin máa bá ẹgbẹ́ MAN jà. Gbogbo èyí àti iná mọ̀nàmọ́ná tí kò jẹ́ káwọn mákẹ́tà náà ríṣẹ́ ṣe ni wọ́n ló jẹ́ kí ògo ẹgbẹ́ ọ̀hún máa kú, pẹ̀lú bó ṣe jẹ́ pé orí ẹ̀rọ ayélujára làwọn èèyàn ti ń gbọ́ orin báyìí tí wọn kò ra kásẹ̀tì mọ́, èyí tí kò jẹ́ káwọn olórin ka ẹgbẹ́ MAN kù mọ́. Ṣá o, lọ́jọ́ 17 oṣù kejìlá ọdún yìí táwọn ẹgbẹ́ MAN fẹ́ ṣe ìwúyè fún àwọn olóyè ẹgbẹ́ tuntun ni wọ́n pe Pasuma gẹ́gẹ́ bí olórin, ṣùgbọ́n tí wọ́n ní Pasuma yẹ̀yẹ́ wọn tó sì lóun kò lè kọrin fún wọn. Nígbà tó ń bá Yorùbá Tòótọ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, gómìnà ẹgbẹ́ MAN ìpínlẹ̀ Èkó, Alhaji Isiaka Yisa Easy Star ní bí nǹkan ṣe rí lórílẹ̀‐èdè yìí ló kan àwa mákẹ́tà náà, nítorí iṣẹ́ tíátà kásẹ̀tì àwọn òṣèré nílò iná mọ̀nàmọ́ná, ṣùgbọ́n tí kò ṣe déédéé. Nípa ohun tí wọ́n ní ẹgbẹ́ wa ń ṣe fún àwọn olórin, ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ o. Ọ̀pọ̀ àwọn olórin tí ẹ wò yẹn ni kò ka àwa tí à ń ta kásẹ̀tì wọn kún, ṣùgbọ́n síbẹ̀ a máa ń yanjú ọ̀rọ̀ náà láàrin ara wa. Nípa pé wọ́n ní Pasuma lòun kò ní kọrin fún wa, bẹ́ẹ̀ kọ́ lọ̀rọ̀ rí. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Pasuma lòun ní òde eré ní ọjọ́ tí a mú, ṣùgbọ́n tí a pe àwọn àgbà ẹgbẹ́ láti bá wa bá a sọ̀rọ̀ nítorí òun ni ọ̀pọ̀ àwọn ọmọ ẹgbẹ́ làwọn fẹ́ kó kọrin. Àwọn àgbà ẹgbẹ́ ni wọ́n bá a sọ̀rọ̀, kódà tí wọ́n fọ̀rọ̀ tó màmá rẹ̀ létí, tó sì jẹ́ pé màmá rẹ̀ ló bá a sọ̀rọ̀ tó fi gbà. Ní báyìí gbogbo ọ̀rọ̀ ti yanjú, Pasuma ni yóò kọrin fún wa, ṣùgbọ́n gbogbo olórin pátápátá ní ọ̀rẹ́ wa tí a bá ṣe o.